Jẹ́ pé a lè jóyìn wá sí tó pé lónìí, òní ní semi final, semi final ní òní pẹ̀lú ògo t'Ọlọ́run bá, ọ̀la ní final. So àwọn tá a bá wọlé lónìí, á láǹfààní àti lè pè wá wọlé. Tí a bá lè gbégbá orúkọ lónìí, á láǹfààní àti lè pè wá wọlé lọ́la fún ètò tí àwọn ọ̀sán bá ní àwọn kankan tó ń fi kún, insha Allah.
Alhamdulillah, dápẹ́ fún Ọlọ́run. Ní abala kejì, èyí tí ń ṣe abala question and answer, èyí tí a mọ̀ sí ìbéèrè. Ẹ rí i pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé, wọ́n jẹ́ kó yé wa pé òun náà ni fíkíù àti sírọ̀. Bákan náà, abala àlùkọ́nà yóò máa wáyé fún àwa tí a bá jẹ́ àgbàlagbà. Lọ́la nígbà àkókò, insha Allah, gbogbo wa tí a bá láǹfààní àti pè wọlé, kí a pè wọlé, kí a sì má jẹ́ kí ẹ̀rù kó bà wá. Insha Allah, Ọlọ́run yóò fi ọ̀nà mẹ́rin kọ̀ọ̀kan wá.
Àmín, àmín. Gbogbo ìyá wa tẹ́ ti jí, ẹ jí àwọn ọmọ yín, ẹ wá sẹ́ ẹ bẹ̀ sí jí wọn lẹ́yìn kọ̀ọ̀kan àbí àwa náà ní ká ṣe bẹ́ẹ̀ ká lè mọ àwọn ọmọ tó ti ń bẹ lójú fò ní ojú òpó sílẹ̀ báyìí: 92036031, 92036031, 92 03 60 31 àti 97 24 26 26, 97 24 26 26, 97 24 26 26. Ojú òpó ti sílẹ̀. Ọ̀dà ohun tẹ̀tù wá ṣe báyìí, ọmọ àkọ́kọ́ tó bá kọ́kọ́ wá pè, wọn ò fẹ́ mọ àdúgbò tó ti pè ó, yóò kọ́kọ́ jẹ àǹfààní pé mo kọ́kọ́ pè, ẹ̀rù ò bà mí, mo kọ́kọ́ wọlé. Á fún lẹ́bùn alukuran. Alukuran gbogbo ẹ̀ ti ń bẹ́ ń bí á fún pé mo tẹ̀ kọ́kọ́ pè, ẹ̀rù ò bà mí, mo wọlé. Ojú òpó ti sílẹ̀. Ogun ẹ̀ tẹ́ máa ń tẹ pọ̀táàbù, tẹ́ máa ń pè wá lórí pọ̀táàbù, mọ̀ pé ẹ ti máa tẹ̀ pé ah, pọ̀táàbù yóò wọlé. Ẹ̀ lè tẹ pọ̀táàbù wa kó wọlé lásìkò yìí torí pé a fẹ́ fi gba ìpè. A fẹ́ jẹ́ kí gbogbo wa pátá kí a jọ pè lórí aago iléeṣẹ́, kó má jọ pé ah, nọ́mbà tèmi lélẹ́ tí wọ́n fi ó gbé wọ́n ti dá mi mọ́, wọ́n mọ̀ pé ń pè wọ́n lórí kí ẹ má fi ṣèbínú, kó wá bá sí àbòsí nínú ẹ̀ la fi ṣe bẹ́ẹ̀ ní òwúrọ̀ yìí. Ẹ pè lórí 97 24 26 26 àti 92 03. Sport FM, hello, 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 Latif. Mò ń bọ̀, mò ń bọ̀ lójókòó, mò ń padà bọ̀ afáwa.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam.
Warahmatullah. Ẹjọ́, ta ni pè wá láti bọ̀lẹ̀ tí ń pè wá? Abdullahi láti Sagbado. Ibo ni ẹ̀ka Qur'ani yìí dé àti ipò ọmọ ọdún mélòó ni láti súra o sí súra o? Jùzọ amma. Abdullahi, ọmọ ọdún mélòó ni yóò? 17 ans. Ọ̀dà, kò sí wàhálà. Ẹni ẹ̀yìn ká jùzọ amma, Abdullahi láti Sagbado. Ok, brother Abdullahi, ẹ̀yà gbé báyìí. أعوذ بالله من الشيطان الرجيم. Sẹ́yìn gbọ́ mi. وإذا الصحف نشرت. Ẹ bá lè complete ẹ̀. Ẹ tún ká o. Wa idha, ẹ padà sí wa idha as-suhufu yẹn. Ẹ padà sí wa idha as-suhufu nushirat.
وإذا السماء كشطت.
Naam.
وإذا الجحيم سجرت.
Wa idha al-jahimu.
العشار.
Wa idha al-jahimu. Wa idha al-jahimu.
وإذا الجحيم سعرت.
Naam.
وإذا الجنة أزلفت.
Naam.
علمت نفس ما أحضرت. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس.
Ẹdún mẹ́yà àfa wa Abdullah ẹni sọ̀rọ̀ láti Sagbado.
والصبح إذا
Kí ni ó kọ sọ̀rọ̀ tẹ́ nǹkan yẹn? Kí ló tó kọ sọ̀rọ̀ tẹ́ nǹkan yẹn?
تكبير.
Náà.
تكبير.
Takbir. Ẹ gbá o.
Kí lórúkọ lè kí wọn ní Sàgbàdo?
Kí ló kọ lé kéwìn ní Sagbado?
صلاة التكبير.
Kí ló kọ lé kéwìn ní Sagbado?
Darul Ulum.
Darul Ulum lọ́dọ̀ àwọn mudiru ọlọ́run. Allahu Akbar. Èyí lẹ kọ́kọ́ wọlé láàárọ̀ yìí, jazakumullahu khair.
Àmín.
Ẹ ṣe pọ̀. Ìbéèrè kejì, afáwa Abdullahi, ṣé ń gbọ́ mi? Alo?
Alo.
Ṣé ń gbọ́ mi? Ìbéèrè kejì.
Naam.
Ọlọ́run bá ní ayna yashrabu biha al-muqarrabu, inú sọ́rọ̀ ọlọ́wà.
Abasa.
Abasa. Ok. Assalamu alaikum.
Ọmọ ọdún mélòó ni ọmọ ọdún mélòó ni?
70 years.
70. Ẹ lọ sí ẹ bá wa dá ẹ bá ẹ afa Kéwúyẹmí.
Naam, afa Abdullah.
Naam.
Ní abala fíkìú, a béèrè ìbéèrè kan ní abala fíkìú, ìbéèrè kan ní abala sírọ̀. Àkọ́kọ́ ní abala fíkìú, kí ni ohun tí a ń pè ní atashahud? Atashahud, kí ni wọ́n pè ní
Àtẹ́yà náà kọ́. Àtẹ́yà.
Àtayá ní wọ́n pè ní atashahud. Ẹ dákun, ẹ bá wa kàkà gbọ́.
أعوذ بالله من الشيطان. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
Tó.
Ok, ẹ ṣe, alhamdulilayi, inshallah. Ní abala
Ọ ṣètò tàbí àbí ìbéèrè wọn tún kù?
Ẹ jẹ́ kí wọ́n dáhùn béèrè kan ní Wọ́n lè pè àsòjòrò ní abala history.
Wọ́n lè dáhùn béèrè kan sí. Ìtàn.
Ní abala ìtàn àná Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Òun náà ni pé ọdún mélòó ni ànábì wà tí ó fi bẹ̀rẹ̀ sí máa jíṣẹ́, tí nùbúwà fi dé tó bẹ̀rẹ̀ rìsálà? Ọdún mélòó ni ànábì wà tí Ọlọ́run fi gbé màláíkà Jibril dìde pé tọ̀ ẹ̀ kánàbì máa jíṣẹ́? Ọdún mélòó ló wà tó fi di òjíṣẹ́ Ọlọ́run?
tó fi di òjíṣẹ́ Ọlọ́run?
Wọ́n sọ fún yín lábẹ́lẹ̀ ni. Tó àfọwọ́ Abdallah, àwọn ló kọ́kọ́ pè wọlé àbí?
Naam.
Insha Allah.
Àwọn mọ́mú wa àti àwọn ustaz wa, torí pé ẹ kọ́ pè wọlé, ẹ kò tí ì kún bóyá ẹgbà béèrè àbẹ́ ẹgbà béèrè pẹ̀lú ògo Ọlọ́run. Odidi alukurani kan bẹ́ẹ̀ bí tí wọ́n ní jàǹfààní àwọn tó ń wà lé, àwọn náà ń wò wá lamẹ́ríkà, London, lórí Facebook, YouTube, wọ́n wò wá báyìí. Wọ́n ní ẹgbà odidi Quran kan ìpè ẹ tiẹ̀ kọ́kọ́ pè wọlé, èrò báyìí nìyẹn o. Àmọ́ ká máa wò bóyá àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ yín nínú Quran àti fíkíọ̀ àti tàn àti mọ̀ bóyá ẹgbà tó ẹ mọ̀ bẹ̀lẹ́ ti gbọ́. Akí wọn ní ilé kí o Darul Ulum ní àwọn náà ní kọ́kọ́ wọlé ní òwúrọ̀ yìí.
A fi àkókò yìí kí àwọn mudiru wa ní Darul Ulum, Alhaji wa Abdulhamid baba ọlọ́njàre yín pé ọmọ egun àtàláfíà. Àwọn ọmọ náà jí wọ́n yẹn jí wọ́n yẹn ju Ọlọ́run. Gbogbo ọmọ tó bá kọjá bẹ́ẹ̀ jí wọ́n jẹ́ olú ọmọ ní òsì wọn Ọlọ́run. Wala la hawla wala quwwata Naam, àwọlé lórí ipò àwọn tí ó bá tún wọlé.
illa billah alẹ́ ọ̀la. Tó bá ti wọlé, ojú òpó ti sílẹ̀: 9797242626, 97 24 26 26, tàbí 92 92 03 60 31, 92 03 60 31. Àwọn nọ́mbà yìí èèyàn wa kì í sábà tètè mú ìlara báyìí, ẹ̀jẹ̀ ètètè kọ́lẹ̀: 92 03 60 31, 92 ẹ̀tìkọ́ 03 ẹ̀tìkọ́ 60 ẹ̀tìkọ́ 31. Salamu aleykum. Kí ló kọ rẹ wọlé tí ń pè? Anifat láti Zongo tó Mẹ́ka lomẹ́nu ẹ̀yìn imam.
Assalamu alaikum warahmatullah, Sister Hanifa. Kí ni ọdún yín? Ọdún 14. Ibo lẹ ṣe hifz yín dé? Muzammil.
A jẹ́ pé abala nábà lẹ́wà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ok, jazakumullahu khair. Sister Hanifa. Ẹ jọ̀ọ́. A'udhu billahi minash shaitanir rajim. Bi ayyi zambin qutilat.
وإذا الصحف نشرت، وإذا السماء كشطت، وإذا الجحيم سعرت، وإذا الجنة أزلفت، علمت نفس ما أحضرت، فلا أقسم بالخنس.
Torí àsìkò, jazakumullahu khair. Fala uqsimu bil hunna. Sísá Hanifa, Ọlọ́run bá sọ̀rọ̀ kan nínú Quran Karim, ẹ bá sọ nínú àyà tí súra tí àyà yìí wà. Ó ní ya ayyuhal insanu ma garraka bi rabbikal karim. Inú súra wo ni?
Suratul Abasa.
Suratul Abasa. Jazakumullahu khair. Ẹ ṣé pọ̀.
Tó ọ̀ya.
Ìbéèrè.
Ẹ lọ nú béèrè báyìí.
Tó Sister Hanifa, ní abala fíkìú, mélòó ni òpó ẹ̀sìn Islam?
Márùn-ún.
Márùn-ún. Ẹ bá wa kà á.
Sista Hanifa.
Náà.
Bisimilayi. Wọ́n ní mélòó ni òpó Islam, kẹ́ bá wọn kà á.
Ẹ bá wa Òpó ẹ̀sìn Islam náà.
Al-imanu billahi wal malaika wa kutubi wa rusulihi wal yawmil akhir.
Naam. Ó ti tán? Tó ẹ.
Wa sawmu Ramadan.
Allahu akbar.
Wa hajjul bayt.
Ah, Sister Hanifa, ẹ ti ní bọ́ra wọn ẹ̀ gbà òpó ẹ̀sìn Islam.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Tó.
Ṣùgbọ́n àwọn afọ́mọ ṣàlàyé fún yín.
Insha Allah. Òpó ẹ̀sìn Islam òun náà ní shahadatu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa iqamu salah wa ita'u zakat wa sawmu Ramadan wa hajjul bayt. Ẹ̀rí pé ẹ gbìyànjú ni tó. Ẹ ṣé, ẹ mọ̀ wọlé tí gbọ́.
Tó Sista Hanifa, wọ́n ní kẹ́ máa bẹ létí gbọ́. Tó a kí ọmọ wa Sista Hanifa láti Zongo. Àwọn afáà ń bá wa kọ́lẹ̀, àwọn ọmọ wa bí wọ́n ṣe ń worí okùn. Gbogbo ẹ̀yin òbí, ẹ má jẹ́ kí ibi tó ó ti dójú ẹ̀ báyìí. Ẹ̀yin gbogbo àwọn ọmọ tí wọ́n sáré pè wọ́n, ó wá dì sí ẹ̀ ń tí wọ́n ohun tá à ń torí ẹ̀, torí pé àwa tá à ń bẹ́ ń bí, bó bá dọ̀la, àwọn ọmọ tí wọ́n ń ké Kùránì yìí, tí wọ́n ń dáhùn béèrè, àwọn náà ni wọ́n padà wá ń bí. Àti pé ilé kéwú tá a ti ẹ̀rọ wọn lọ́gọ́ pàápàá ṣáà ń tẹ̀lé wọn pẹ̀lú bí wọ́n ṣe ń lọ ilé kéwú. Ohun táwọn tá a torí ẹ̀gbẹ́tò yìí kalẹ̀, bàbá sọ pé wáàsí lónìí, wáàsí lọ́la, wáàsí lọ́túnla, àwọn ọmọ tí ó ṣe wáàsí fún wa lẹ́yìn ọ̀la, àwọn rèé o. Àwọn ọmọ tí ó máa bá a sọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn ọ̀la, àwọn rèé o. Àwọn ọmọ tí ó máa tọ́ àwọn ọmọ tí wọ́n máa tún jí, táwọn náà mọ̀ bímọ, táwọn ọmọ sì máa gbẹ̀kọ́ látara wọn, àwọn rèé o. Báwo la ṣe jẹ́ káwọn náà onímọ̀ láti sí lọ? 92 03 60 31 97 24 26 26. Salamu aleykum.
Wa alaikum salam.
Kí lórúkọ rẹ?
Rukoya.
Rùkọ́yà láti àdúgbò wo?
Àgbàdo.
Láti Sàgbàdo. Kí lórúkọ lè kéwù rẹ?
Darul Ulum.
Darul Ulum. Ìrántí bèrè lè kéwù wà nífà lẹ́ẹ̀kan.
Sister Rukaya.
Wìkọ́yà.
Sister Wikoya àbí Rukaya?
Rukoya.
Wikoyatullah, Allahu Akbar. Ah, ibo lẹ ká súra yín dé?
Amma.
Suratul Naba. Ọmọ ọdún mélòó nìyí o?
Suratu Amma.
Ọmọ ọdún mélòó nìyí?
12.
Naam, 12 years.
12 Ọmọ ọdún 12.
Ọmọ ọdún 12. Ok, ẹ ṣe pọ̀. Sister Wikoya, ẹ bá nìkan láti. A'udhu billahi minash shaitanir rajim. Anna sababna al-ma'a sabba.
ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا، متاعا لكم ولأنعامكم. فإذا جاءت الصاخة الكبرى يوم يتذكر
Fàyíza, fàyíza.
فإذا جاءت الصاخة، فإذا جاءت الصاخة.
Ṣé fàyíza ni àbí wàíza?
فإذا جاءت الصاخة.
Ọ̀dà, mo ti gbọ́. Tíṣà Wiqayatullah. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitanir rajim. Yas'alunaka anis sa'ati ayyana mursaha. Inú sọ̀rọ̀ lọ́wọ́.
Sister Rukoya.
Wiqaya.
Ah, ó ti kó ní ojú òpó, kìíní ò ti gé, kìíní ò ti gé. Ẹ̀yìn tí o bá náǹfààní láti wá dáwọn ìbéèrè tí ó kù, àǹfààní bẹ fún Sister Rukoya láti ṣàgbọ́dọ̀ lè kí o Darul Ulum. Ǹjẹ́ 97 24 26 26, 97 24 26 26, 97 24 26 26 náà ní ojú òpó, àti 92 03 60 31, 92 03 60 31 náà ní ojú òpó. Àǹfààní bẹ fún wa láti pè ní orí aago lókè lọ́hùn. Salamu aleykum. Ẹ dákun, ló kọ́ ẹ sí pé wá Hussein láti Zongo.
Brother Hussein láti Zongo. Ẹ jọ̀ọ́, ọdún mélòó lẹ ní? 16, 18 years.
18 ans.
Níbo lẹ ṣe hifz yẹn dé? Suratu Nabayi.
Ẹ dákun, mọ́ bá a bèrè orúkọ lékè wọn.
Kí ló kọ́ lékè wín?
Darul Hikma.
Darul Darul Hikma àbí Hikman? Darul Hikma. Ẹ ṣé pọ̀, brother wa Hussein. أعوذ بالله من الشيطان الرجيم. إن للمتقين مفازا.
حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا. جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن.
وما
وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة.
يوم
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن الله.
إلا من، إلا من؟
إلا من أذن الله الرحمن.
لا يتكلمون إلا من أذن، إلا من أذن. Ọ̀dà, ẹ ṣé pọ̀, bọ́dá wa Hussein. Alo.
Ah, owó ti tán nu pọ̀táàbù wọn.
Alo.
Wọ́n ti lọ nígbà tí wọ́n ti gbọ́ pampampam mọ̀ pé owó fẹ́ tọ́nu pọ̀táàbù náà nù. Ẹ̀bùrà Hussein, àǹfààní ń bẹ fún yín láti wá dáhùn àwọn ìbéèrè kí o ìtàn ànábì, torí gbogbo eléyìí yóò jẹ́ kí ẹ̀bùn yín kó tó gbé pẹ́ẹ́lí gẹ́gẹ́ bí iye ọdún tí ẹ sọ pé ẹ ní. Ẹ dákun, ẹ rawọ́ sínú pọ̀táàbù fún àwọn ọmọ yìí, ẹ rawọ́ sínú pọ̀táàbù fún wọn. Torí wọn náà la ṣe ń ṣe gbogbo púpọ̀ ṣìṣì, la ṣe ń ṣe wàhálà yìí. Ẹ dákun, àwọn ọmọ wọ̀nyí, gbogbo ìta à ń ṣe yìí, wàláhì, àsìkò tá a wà yìí, àsìkò tó ní àlùbáríkà jù, torí pé àwọn ọmọ tí ò nẹ́ṣẹ̀ lọ́rùn, tó jẹ́ pé Ọlọ́run ń gbọ́ ohùn wọn, àwọn náà là ń bá ní gbólóhùn lásìkò yìí. Àwọn ọmọ tẹ́ wá ń run owó lé lórí, tẹ́ ń pè lọ́la Islam, àwọn náà làwọn mọ̀mù torí wọn dárun mọ́jú, tí wọ́n torí wọn forú rìn wá sí iléeṣẹ́. Gbogbo owó tẹ́ wá ń ná lórí àwọn ètò yìí torí àwọn ọmọ wọ̀nyí ló fi jẹ́ pé ètò wọn a gbọ́dọ̀ má ṣe. Ètò méjìlá sì yọ́lẹ̀ fún wọn, èní yìí àtọ̀lá ní pẹ̀lú ògo Ọlọ́run Ọba. 92 03 60 31, 92 03 60 31, 92 03 60 31, 92036031 àti 97242626. Gbogbo ẹ̀ tẹ́ pè wá lórí aago ọwọ́, mo sọ fún yín pé mi ò fẹ́ gbé aago ọwọ́ kankan. Sport FM, àló, kí ló kọ́ ọmọdé sí pè wá? Ṣé Hussein ló tún padà wá?
Bọ́dà Hussein, ẹ ṣe pọ̀. Ọ̀dà torí kírẹ́dìtì yín, Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ẹ jọ̀ọ́, ẹ bá ní sọ inú sùràtù tí àyà yìí wà, ẹbí tí Ọlọ́run bá ní wal qamari idha tasaqa, wal qamari idha tasaqa, inú sùrà wo ni? Inú sùrà wo ló wà?
Tó àbáwá Hussein, ẹ̀ ń ṣí Quran lọ́wọ́ àbí? Ẹ fi yín lẹ̀, ìyẹn ti lọ ọ̀yá.
Tó ní abala ìbéèrè, afẹ́wà Hussein, ẹni tí ó sì irun kí, bóyá ó lé àbí ó dín, kí ni ṣẹ̀ríà Islam ní kí ó ṣe sí, àti pé báwo ni yóò ṣe ṣe?
Ìṣeré àkọ́ wa ni pé bàdí àti kọ̀bìlì wà.
Bàdí àti kọ̀bìlì.
Kọ̀bìlì.
Ẹgbọ́n lọ́wọ́ tó fi fúnra yín.
Èwo ní jẹ́ kọ́bìlì, èwo ní jẹ́ báàdì?
Insha Allah.
Bàdí ni bí irun bá lé.
Naam.
Kọ̀bìlì ni tí irun bá dín.
Ok, báwo la ṣe ń ṣe bàdí, báwo la ṣe ń ṣe kọ̀bìlì?
Bàdí ni after sálámù. Ní a rí jẹ́ irun yẹn.
Allah akbar.
Kọ̀bìlì ni ní a ṣe kíyàn tó sálámù.
Ẹgbọ́n lọ́wọ́ tó fi fúnra yín. Ẹ mọ̀ wọlé tí bọ̀ ẹ ṣé.
Tó ẹ akí ogun àwọn tí wọ́n ń pè wá, eléyìí ẹ rí i pé àwọn òbí mi ń dùn ún lé pé alhamdulilayi, owó tẹ ẹ ná sórí ètò yóò jóná. Àwọn òbí mi ń ṣàdúrà pé alhamdulilayi, inú àwọn ń dùn, inú àwọn ń dùn, inú àwọn ń dùn. Eléyìí ó wuyì, ó sì dáa púpọ̀, ó wuyì, ó dáa púpọ̀, torí pé a ti ṣe wáàsí, a ti ṣe wáàsí, gbogbo ẹ̀yin òbí wa, ẹ ti gbọ́rọ̀ Ọlọ́run, ó ti fọ̀ yín lọ́kàn mọ́. Àwọn ọmọ kéékèèké, wáàsí tiwọn ló délẹ̀ yìí. Àsìkò tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa lo ìmọ̀ tẹ́ ń kọ́ wọn, àsìkò wọn ló délẹ̀ yìí. Gbogbo àwọn àdúgbò tí wọ́n mọ̀ pé wọ́n mọ̀ bẹ́ wọlé, wọ́n mọ̀ bẹ́ wọlé, bóyá wọn tẹ̀ tí ì jí ni mọ̀ pé wọ́n ń bọ̀ lójú ọ̀nà náà. 92 03 60 31, 92036031, 92036031 tàbí 97242626, 97242626, ìyẹn 97 24 26 26. Mo ṣe pé àwọn òǹkà yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ lè ráyè kọ́lé. Sport FM, hello, hello, salaam alaikum.
Wa alaikum salam.
Kí ló kọ yín?
Abdulrahman láti Lọ́nàbá.
Abdulrahman láti Lọ́nàbá, kí ló kọ́ lé kéwìn yín?
Darul Ulum.
Darul Ulum kan tó mẹ́rin Lọ́nàbá náà ni.
Rárá.
Aha, wọ́n bẹ Darul Lọ́nàbá, wọ́n gbé Darul Ulum, bisimilayi. Tó afa mọ́.
Brother Abdulrahman, salamu alaikum.
Wa alaikum salam.
Ọmọ ọdún mélòó ni yín o?
14.
14 years. Sura wo lẹ ń bọ̀lẹ̀ hakura nìyí dé?
Juzu Tabaraka.
Juzu Mulk. Aha, Allahu Akbar. A ṣẹ̀ṣẹ̀ rí ẹnìkan tó kọ́kọ́ wọlé ní àti Mulk báyìí. Ẹ ṣe pọ̀, Ọlọ́run ní ọdún 14 years àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa ní gùn yín lẹ́mìí. Ìmọ̀ náà jẹ́ ó ṣe yín láǹfààní.
Àmín.
Ọ̀dà ẹ bá ní gbé ní a'udhu billahi minash shaitanir rajim. Wa anna minal muslimina wa minnal qasitun. Faman aslama fa ulaika ta'arraw rashada. Rashada. Ọ̀yá.
وأن منا المسلمون ومنا القاسطون فمن أسلم فأولئك
Waman ẹtúmọ̀ yẹn kà.
ومن أسلم فأولئك تهروا رشدا وأما القاسطون فكانوا لجهنم حطبا.
Sadaqallahu alazim. Sadaqallahu alazim. Brother Abdulrahman.
نعم.
Ọlọ́run bá sọ̀rọ̀ kan nínú Quran, ẹ̀ mọ̀ tó lọ́wọ́ bá wí. Ó ní wa makaru makaran kubbara, inú sọ̀rọ̀ ọlọ́wà. Wa makaru makaran kubbara, inú sọ̀rọ̀ wọ́n ni? Inú sọ̀rọ̀ wọ́n lọ́wọ́? Brother Abdulrahman.
نعم.
Ọ̀dà.
Ọ̀dà.
Ẹ lọ sínú ìbéèrè.
Ẹ ṣe kọ́.
Tó àfáà Abdulrahman, ní abala béèrè, kí ni orúkọ ìyàwó tí Ànábì kọ́kọ́ fẹ́?
Khadija.
Khadija. Allah, ẹgbọ́n náà tóbi.
Allahu Akbar.
Tó ọdún mélòó ni Ànábì wà tí ó fi fẹ́ Khadija, àti pé ọdún mélòó ni Khadija wà tó wọn fi fẹ́ Ànábì?
Ànábì wà ní 25.
Ànábì wà 25.
Khadija wà ní 40.
40 years.
Ẹgbọ́n náà tóbi. Tó afa Abdulrahman, ẹ máa wà létí ìgbọ́, ẹ ṣé.
Tó inú mi ti dùn, orí mi ń wú, orí mi ń wú. Ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ kú oríire, ẹ kú oríire. Gbogbo ẹ tẹ́ ẹ ṣe olùgbọ̀wọ́ ètò yìí, èmi náà mọ̀ pé nínú ilé báyìí inú yín ń dùn, ayọ̀ yín ń kún pé ah, owó yóò ṣòfò, owó yóò ṣòfò. Ẹ̀yin tẹ́ gbẹ́tò yìí lárugẹ, tẹ́ ẹ ná tọ́rọ́ kọ́bọ̀ sórí ètò yìí, owó yóò ṣòfò, owó yóò ṣòfò. Èyí tó kọ̀ kù tá a fún náà ni pé ẹ̀bùn bẹ́ẹ̀lẹ̀, kùránì bẹ́ẹ̀lẹ̀, àwọn ráìsì 5 kilo ń bẹ́ẹ̀lẹ̀, ìtẹ́ ìkírun òun náà ń bẹ́ẹ̀lẹ̀ lọ́kọ̀ òjọ̀ kan. Ojú òpó sílẹ̀ báyìí, 97 24 26 26, 97 24 26 26 àti 92 03 60 31 9203 6031. Ojú òpó sílẹ̀. Ẹ jẹ́ ká ètè ṣìkí náà pápápá ní òwúrọ̀ yìí. Mo rò pé ah, nígbà tó ti wá dójú ẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹlòmíì wọ́n ṣẹ̀ ń sáré jí wọn lójú oorun pé ah, ó yá, Kùránì tó mọ́ ń ké lẹ́nu, tó mọ́ ń lẹ́nu, tó mọ́ ń ké ní gbogbo gbà inú ilé, ó ti dójú ẹ̀ báyìí. Eléyìí tá à ń ṣe yìí, ẹ̀kọ́ la fi ń kọ́ àwọn ọmọ wa. Sport FM, hello. Sport FM, hello. Salamu alaikum.
Wa alaikum salam.
Kí ló kọ ẹ? Kí ló kọ ẹ? Mo lè ti pè wá.
Ìkọ́yà Yusuf.
Ìkọ́yàt
Yusuf.
Yusuf láti.
Ti wálẹ̀ kan.
Owó sátẹ́lẹ̀.
Aha, náà ìbéèrè wo ni?
Sister Ruqayya àbí?
Wíkọ́yà.
Wiqayatu Yusuf ní Suratu Naba àbí? Naba ila Nas. Ok, Ọlọ́run bá àlékè ọlá ọ sọ̀rọ̀ kan nínú Quran, ẹ bá ní sọ nínú súrà tí ọ wà. Ṣé kí n béèrè? Ṣé n béèrè? Ok, Allah subhanahu wa ta'ala ní a'udhu billahi minash shaitani rajim. Fayu'adhibuhu Allahu al-'adhab al-akbar. Súrà wo ni?
Inna ilayna.
Èyí pé kankan inú súrà wo ló wà? Fayu'adhibuhu Allahu al-'adhab al-akbar. Súrà wo? Sister Wiqaya.
Gọ́ṣíà.
Suratu.
Gọ́ṣíà.
Okay, jazakumullahu khair. Ọ̀dà.
Tó Sista Yukoya, ní abala ìbéèrè, àyà mélòó ló wà ní Suratul Fatiha? Àyà mélòó ló wà ní Suratul Fatiha? Àyà méje. Àyà wo ni àyà àkọ́kọ́ ní Suratul Fatiha?
Bismillahir Rahmanir
Ah, ẹgbọ́n lọ́ba tóbi, gbọ́n lọ́ba tóbi.
Allahu Akbar.
Tó mọ̀ wà ní etí gbọ́. Jazakumullahu khairan, insha Allah.
Tọ́ Ọpẹ́ ni fún Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ fi ń ga jùlọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn ọmọ wa wọlé. Ẹ̀rí ilé àǹfààní ńláńlá ló jẹ́ fún wa. Ó jẹ́ pé báwa náà tiẹ̀ mọ̀ rí pé bóyá àwọn ọmọ Ọ̀yọ́ ò lọ lè kéwú lásán. Àwọn ọmọ wa ní àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ Yorùbá lónìí, alẹ́ púpọ̀ nínú ohun tí ń jẹ́ ọ̀rọ̀ Quran.
Wàláhi, wàláhi.
Wàláhì, alẹ́ púpọ̀. Àìmọye, ṣùgbọ́n ohun tí à ń náwó lé lórí lónìí, òun náà ni ẹ̀kọ́ eléèbó tó sì jẹ́ pé Ọlọ́run ọba ò ní béèrè lọ́wọ́ níjọ́ gbèǹde. Ṣùgbọ́n wọ́n béèrè lọ́wọ́ èmi àti yín bá a ṣe kọ́ ọmọ wa. Wọ́n ní adib ibnaka fa innaka mas'ul anhu maza adabtahu wa maza allamtahu. Wọ́n ní kọ́ ọmọ rẹ torí pé ìwọ ni wọ́n béèrè lọ́wọ́ rẹ o, bó ló ṣe kọ́ ọmọ yìí sí àti pé bó ló ṣe kọ́ lẹ́sìn. A rí i pé ẹ̀tọ́ ni fún wa kí Ọlọ́run. Asalaamu alaykum wa rahmatulah wa barakatuh. Asalaamu alaykum wa rahmatulah.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ẹ jọ̀ọ́, ta ni ìmọ̀lẹ́ tí ń pè wá, kí ló kọ?
Èmi Mufidat láti Petit Paris.
Mufida láti Petit Paris. Ọdún mélòó lẹ́ní?
12 ans.
Ọdún 12. Ibo lẹ há Kùránì yìí dé?
Suratul A'la.
Suratul A'la. Ọ̀dà, Sista Mufida, ẹ bá ní ka ìbẹ̀rẹ̀ Suratul Ghashiya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية.
Ẹ tún bẹ́yẹn kà. Hal ataka.
هل أتاك حديث الغاشية.
Hal ataka hadisul Ghashiya ni, kìí ṣe Ghashiya. Ṣe ti gbọ́? Ọ̀yá ẹ̀ sọ.
هل أتاك حديث الغاشية.
Ghashiya.
غاشية.
Naam.
وجوه يومئذ خاشعة.
Naam.
عاملة ناصبة.
Naam.
تصلى نارا حامية.
Naam.
تسقى من عين آنية.
Tusqa min ayni.
تسقى من عين آنية.
Naam.
ليس لهم طعام إلا من ضريع.
Ọ̀dà tó bẹ̀, Mr. Sister Mufida.
نعم.
Inú súrà wọn ni àyà yìí wà? Ọlọ́run bá ní wa amma bi ni'mati rabbika fahaddith. Súrà wọn ni? Súrà wọn ni? Wa amma bi ni'mati rabbika fahaddith. Súrà wọn ni?
سورة.
Suratu. Naam.
تبي.
Ok, àti bọ́yé Sister Mufida. Ẹ gba ìbéèrè.
Sister Mufida, ní abala ìbéèrè, tí a bá lọ sí rùkú ní orí ìrun, rùkú, tí a bá wà ní rùkú lọ, kí ni a máa ń wí? Tí a bá wà ní sujud náà, kí ni a máa ń sọ?
سبحان ربي الأعلى.
Tí a bá wà ní rùkú àkọ́kọ́, tí a bá wà ní rùkú, kí ni a máa ń wí?
سبحان ربي العظيم وبحمده.
Subhana rabbiyal azim wa bihamdihi. Tí a bá lọ sórí sujud ńkọ́, kí ni a máa sọ?
سبحان ربي الأعلى.
Tí a bá wá lọ sórí jókòó tó wà láàrin sujud méjèèjì, só ti
التحيات.
Ara tí a bá forí kanlẹ̀, tá a wá jókòó, Ká tó padà lọ forí kanlẹ̀, kí láwìí lórí ìjókòó tó wà láàrin forí kanlẹ̀ méjèèjì o?
Onísòro.
Allahu akbar, gbọ́dọ̀ bá tóbi. Ok, jazakumullahu khairan, mo wà ní etí ìgbọ́, ẹ ṣé.
Ẹ ṣe pọ̀, salamu alaykum. Naam, gẹ́gẹ́ bí a ṣe ń lọ, a sì wà ní orí èpò fún ìgbà díẹ̀ kan torí pé a rí ọjọ́ mú solókùn, àsìkò tí lọ tán, tí Ọlọ́run ṣàánú wa. Àwa tí a bá tún fẹ́ wọlé, tí a bá tún fẹ́ bá wa Jíde wà nínú ẹni tí ó bá nípe nínú ìjíde lẹ́yìn, Ọlọ́run ṣàánú wa. Àwa létí ìgbọ́, bismillah.
Tó gbogbo wa tí a bá mọ̀ yìí pé àwọn ọmọ wọn lọ sí ilé kí ó alákọ̀ọ́jẹ́.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àjọ kí ló kọ láti bó rẹ̀ ti ń pè wá? Shakir láti Siplọ́nú. Broda Shakir láti Siplọ́nú. Ọdún mélòó lẹ́ní? 16. Ok, ń bọ̀dẹ̀ akakura ní yìí dé. Suratul Mulk. Ọ̀dà Broda Shakir. Ẹ bá ní ka ìbẹ̀rẹ̀ Suratul Jinn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى
Yahdi.
يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا.
Naam.
وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن.
Wa anna.
وأنا
Okay, saraka sana Amerika. Sí Brother Shakir. Ọlọ́run bá sọ̀rọ̀ kan nínú Quran. Ẹ bá ní sọ nú àyà inú súrà tí ọ wà. Ṣé kí n béèrè? واذكر اسم ربك وتبتل إليه تبتيلا. Súrà òní. Shukran lakum.
Tó àfàwà Shakir, tí a bá fẹ́ kírun tí a ò rómi, kí ni ìṣẹ̀lẹ̀ Islam sọ pé kí a ṣe? A fẹ́ kírun, a ò wá rómi tàbí sàlùwàlá, kí ni ìṣẹ̀lẹ̀ Islam ní kí a ṣe? Àfà Shakir, ṣé ìbéèrè yé yín bá? A fẹ́ kírun, a ò wá rómi tí a fi ṣe àlùwàlá, kí ni ìṣẹ̀lẹ̀ Islam ní kí a ṣe?
Àbí àrómi tá a fi sàlọ́lá, adáhùn tá àrómi rárá.
Náà.
Wọ́n á ní ká ṣe àlọ́lá, á sì kírun. Kí láyà wà á ṣe o?
Irú ọ̀nà láwo la ṣe?
Náà.
Allahu Akbar.
Ọ̀dà.
Tó.
Ẹ ṣe pọ̀.
Ẹ mọ̀ létí gbọ́.
Ẹ̀yin akíyògbò àwọn wa tí wọ́n ti ń pè àti àwọn ìyá wa àti bàbá wa tí ń fún àwọn ilé àǹfààní láti pè láàrin ìṣẹ́jú kan sí kejì. Mo tún padà bọ̀ wá ní orí ètò. Ìṣẹ́jú kan sí méjì, mo padà bọ̀ wá.
Ǹjẹ́ ojúlé Radio Sport FM náà la wà ní òwúrọ̀ yìí? A ní kí àwọn àfọwà kí wọ́n dá tómi díẹ̀ náà. Gbogbo èèyàn mọ́ wa, ẹ bẹ̀rẹ̀ sí tún pè wọlé láàrin bíi ìṣẹ́jú 5 péré. Ẹ bẹ̀rẹ̀ sí pè wọlé. Ẹ̀wọ̀n mi ṣe ń jí nísìn, ẹ̀rí nǹkan. Àwọn ọmọ wa mi ṣe ń jí nísìn, ọ̀dà àbí wọ́n jẹ́ ń fi làákàyè pé káwọn sáré wo tíra náà kúrò sí pé àwọn náà bẹ̀rẹ̀ sí máa bẹ̀ wọlé. Ọ̀dà aká sáré fàsìkò yìí ṣe ìpolówó ọjà yìí náà. Àfàsìkò yìí sọ fún yín pé iléeṣẹ́ Yafatiu àmọ́ ròyìn fún yín. Iléeṣẹ́ Yafatiu wọn bẹ ní àdúgbò ìjọba tí kò níbi pàfẹ́ nígbà tá a lọ sí bùlífà, bá lọ sí bùlífà tabako ní kọlọ́ndé lápẹ́ yàrá kejì níbi Primary Lasumis kọ́lọ́dún pàdé Primary Lasumis láti rí iléeṣẹ́ Yafatiu. Ibẹ̀ ni wọ́n kó sí nísìnyí, wọ́n ti kó níbi tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá fẹ́ wá ra kẹsẹ̀tì àti àwọn CD lọ́kọ̀ọ́jọ̀kan, àwọn Kùránì lọ́kọ̀ọ́jọ̀kan, ẹ fẹ́ rà lọ́dọ̀ wọn, àbáwọn gáàsì tí wọ́n fi ń dáná nílé ẹ fẹ́ rà lọ́dọ̀ wọn, ẹ pè wọ́n lórí 91430655 yẹn 91 43 06 55 55, ẹ pè wọ́n. Bákan náà lè ṣe bákítà máa ń ròyìn fún yín bó ti fẹ́ ra tùràrí, ti fẹ́ gbádùn tùràrí láti máa fi ṣàdúrà, ẹ lè pe 90 08 81 39. Lè ṣe bákítà àwọn obìnrin ọjà sígámẹ́. Ẹ ra àwọn tùràrí lọ́kọ̀ òjọ̀ kan, ẹ fẹ́ gbà tá ẹ sì fẹ́ máa rà á láti máa fi ṣàdúrà nulẹ̀. Ẹ àwọn tùràrí ọ̀dà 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 ọ̀dà, sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ròyìn nígbà tí àwọn rà á, wọ́n sì rí pàdúrà àtàwọn gbà. Iléeṣẹ́ bákítà ni wọ́n ròyìn, ẹ pè wọ́n lórí 90088139. Bákan náà, má gbàgbé pé ìyá àpapọ̀ wọn sọ fún wa wípé a fẹ́ ṣèyàwó, a fẹ́ ṣe ìkómọ, a sì fẹ́ ṣe oríṣiríṣi àwọn ìnáwó tí à ń ṣe, ọjọ́ ìbí lọ́kọ̀ òjọ̀kan, a sì ń fẹ́ kí ibẹ̀ ó dùn kúnná rẹ̀ ni. Ìyá àpapọ̀ amúlòdùn aláwàdà ọ̀nà nìkan kàn sí, tàbí lásìkò tá Ramadan tàbí àwọn tàbí ṣọdún, ẹ̀wọ̀n ẹ̀ ti ra aṣọ wìtìwìtì lọ́dọ̀ ìyá àpapọ̀, aṣọ àwàdà tó sì dáa, tó dáa ní láwọn làǹdì tó dáa, láwọn pàṣẹ tó dáa, ọ̀tẹ̀ náà wọ́n fi kàn ránṣẹ́ sí nǹkan tẹ̀ ọ̀tẹ̀ ti ránṣẹ́ kẹwàá wò lára mi bó ti dáa bó ti wù kí ògbó akátún láǹfààní kí àtúrì náà. Ẹ lè pọ̀ lórí 90297117, àǹfààní bẹ fún yín láti pè wọ́n lórí eléyìí. Bákan náà, leke òfòjàdé, wọ́n sọ fún wa pé leke òfòjàdé, leke òfòjàdé, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ leke olúfòjàdé. Gbogbo àwọn ọmọ wa tá a mú wá sọ́jà tí wọ́n kọ̀ wá ń jókòó sínú ọjà tó àwọn wọn ṣeré kiri nínú ọjà, ẹ mú wọn lọ leke òfòjàdé. Àgbàlagbà náà wọ́n ní máa kọ́ wọn leke onífòjàdé. Ẹ lè pọ̀ wọ́n lórí 96677274 fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí báwo ni leke òfòjàdé ṣe máa lọ sí fún àwọn àgbàlagbà àtàwọn kéékèèké. Bákan náà, iléeṣẹ́ Ivoire International, gbogbo ẹ̀ tí pọ̀tàbù yín bàjẹ́ tó jẹ́ pé ẹ̀ láǹfààní àti túnṣe àbí owó tó bá fi túnṣe pọ̀ fún yín, àsìkò Ramadan yìí ó ń lọ náà rèé o. Ivoire International, iléeṣẹ́ Isiaq Ivoire International, wọn ní ká máa sọ fún yín pé ẹ̀wá tó pọ̀tàbù yín ṣe, nap ló bàjẹ́, ẹ̀kúrọ̀ ló bàjẹ́, ẹgbìyànjú kẹwàá túnṣe. Ẹ̀pọ̀n lórí 91858151, 91 85 81 51, ẹ̀pọ̀n wọ́n lórí eléyìí. Bákan náà, ẹ má gbàgbé, wọ́n ní kí a tún máa sọ fún yín pé gbogbo ọ̀ tó bá rí pé pọ̀tàbù ẹ wọ́n gbé káàkiri kò yé ọ, tó bá ti gbé dé, tó bá ṣe ṣe wọ́n sọ fún ẹ, tó bá ṣe ṣe wọ́n á jẹ́ kó mọ̀. Ìyẹn ti ojúlé Ivoire International. Bákan náà, àwọn àfàsìkò sọ fún yín pé ìpàdé ìlú àwọn ọmọ Abẹ́òkúta, wọ́n ní gbọ́ ọmọ Ẹ̀gbá Lísàbí, ọ̀yẹ́ ọmọ Abẹ́òkúta lápapọ̀ tí ẹ̀ ń bẹ ní ìlú Tógò, wọ́n ní kí a máa sọ̀rọ̀ yìí kéde fún gbogbo wa wípé ìpàdé ìlú Ẹ̀gbá ń lọ lọ́wọ́ lọ́wọ́. Wọ́n sì ní pé ó ṣetán láti darapọ̀ mọ́ ìpàdé ìlú Ẹ̀gbá fún ìlọsíwájú gbogbo ọmọ Ẹ̀gbá tí ń bẹ ní ìlú Tógò tí a wà yìí. Wọ́n wá ní lẹ́yìn ní Ramadan náà ní ìpàdé yìí ó tún wá bẹ̀rẹ̀ ní pẹ́rẹ́wú. Wọ́n ní ìwọ náà gbìyànjú láti darapọ̀ mọ́ ìpàdé ìlú rẹ. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, wọ́n ní kí ẹ darapọ̀ mọ́ ìpàdé ìlú Abẹ́òkúta, tàbí kẹ́ pé 91544505 tàbí 90063683. Ẹ pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí báwo ni ìpàdé ìlú Abẹ́òkúta ṣe ń lọ sí, tàbí kẹ́ pé alàgbà Muftau Abiose tí wọ́n ṣe alága ìlú Abẹ́òkúta. Bákan náà, a tún máa fi àsìkò yìí sọ fún yín pé sinimá kan bẹ, Ìwà ni wọ́n pe àkọlé ẹ̀. Wọ́n ní sinimá yìí yóò jáde sí orí àtẹ ní ìlú Tógò ní oṣù keje, ọjọ́ 4 oṣù keje nínú ọdún tí a wà yìí. Wọ́n ní kémi àti yín, wọ́n ní kí a rí wípé a gbìyànjú láti ra sinimá yìí, àti pé ibo ni sinimá yìí ló ti fẹ́ gbé jáde. Wọ́n ní ká máa tẹ́tí lẹ́kọ̀ọ́ nígbà tásìkò náà bá tó. Sinimá yìí, Ìwà ni wọ́n pe àkọlé ẹ̀. Àwọn ọmọ Yorùbá wa tí ń bẹ nílùú Tógò, àwọn yunifásitì tó ń bẹ nílùú Tógò, àwọn náà ni wọ́n parapọ̀ tí wọ́n sì gbé eléyìí jáde fún àǹfààní àwọn ọmọ Yorùbá tá à ń bẹ nílùú Tógò, kí èdè wa kí wọ́n bá di ohun tí yóò sọnù. Ẹ gbìyànjú kí a fojú náà fún sinimá Ìwà ní oṣù keje ọjọ́ 4. Bákan náà, ǹjẹ́ iléeṣẹ́ Tapsman Salami, wọ́n ní ká máa sọ fún yín gbogbo àwọn tó máa fi ń fa omi, pàápàá.
Àsìkò òjò láwa yìí, tẹ́ máa ṣe lọ ra pọ́ǹpù níbì kan, àbẹ́ lọ gbé pọ́ǹpù níbì kan, wọ́n wá gbowó lá lọ́wọ́ yín. Ẹ̀yin náà lè ní pọ́ǹpù tó fi ń fa omi, tó fi ń fa omi òjò dànù, àbí ilé ìwẹ̀ yín kún, ó kún lákùnya, nǹkan tẹ́lẹ̀ fi lé omi yẹn dànù, ó ti wà níléeṣẹ́ Établissement Salami. Ẹ̀gbìyànjú kẹ́kọ̀ọ́ sí wọn náà síbi tó àwọn náfà láti tẹ̀lé yìí. Àti ẹ̀fẹ́ gbẹ́ bọ́hò, ẹ̀fẹ́ gbẹ́ kànga, ẹ wá fa ẹgbẹ́ dídí ẹ̀yìn ò kan mi ládùúgbò yín. Bẹ́ẹ̀ bá débẹ̀, kíní kan bẹ tí wọ́n fi ń kan omi, tẹ́ bá dọ̀dọ̀ tí wọn, ẹ rí i pé kíá ni wọ́n kan omi fún yín. Bákan náà, àtúmọ̀ àsìkò yìí sọ fún yín pé ìyá elélùbọ́, ìyá elélùbọ́, gbogbo ẹ̀ tí ẹ fẹ́ràn láti máa jẹ àmàlà bí àwọn ìmáàmù wa Abdulwali, àwọn ustaz wa Mùtọ́yìrì, wọ́n fẹ́ràn àmàlà pọ̀. Ẹ fẹ́ wá ra àmàlà tí yín, àbí fẹ́ ra ẹ̀fú tẹ́ máa fẹ́ ra àmàlà, ẹ kàn sí ìyá elélùbọ́ tàbí kẹ̀kọ́ lórí 91929601, 91929601. Ẹ ra ìwọ̀n olùbọ́ tó pojú owó. Bákan náà, Total Tools, Total Tools, Total Tools, gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ rà tó jẹ́ Total Tools láti ilẹ̀ China wá sí ìlú Togo, ó ti ń bẹ́ẹ̀ ọjà ní àsìbító. Ìyẹn Total Tools, ẹ gbìyànjú láti kàn sí wọn láti rọ gbọ́n nǹkan tí èèyàn rà láti fi kọ́lé ní ojúlẹ̀ṣẹ̀ Total Tools tí ó ṣẹ̀ wọ ìlú dé ní inú àzìvító. Ǹjẹ́ ní abala ìkéde òkúlówó ọjà àníró jù báyìí lọ, mo tún wá fi àsìkò yìí àfi kí ọmọ ìyá wa kan tó kọ́ pé a fẹ́ lọ kí àwọn tó wà nínú ẹgbẹ́ wọn, kòtòkòlé ni ẹ̀ṣọ́ bẹ́ ẹ̀ṣọ́ tó àmì tó dábẹ́ mi á sọ pilẹ̀ àkọ́dú káyọ̀ gẹ̀dẹ̀ ohun tóun náà nágbára ló ṣe wọn. Inú kele sí sọdúdá wọn ebe ẹsọ pìlẹ àkọdú àmì kele president pàmẹ káwọn náà ṣe kíni ní sọ ní sọ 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 túnú kí gbogbo wa pátápátá kí a rí pé à ń ṣètò Ọlọ́run ọba. Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kọ̀ wálẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ ká tún padà sí orí ìbéèrè àti ìdáhùn lórí Quran àti fíkìú àti ìtàn ní ọlọ́pàá òjọ̀kan. Imam wa Abdulwali, wọ́n ti bẹ̀ ní kàlà àti ustaz wa Mọ̀tọ́ Ibrahim. Ojú òpó àti wá sílẹ̀ báyìí, 92 03 60 31 97 24 26 26 náà ní ojú òpó, 97242626, 92036031 ojú òpó tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi béèrè béèrè lọ́wọ́ yín nípa Alukoran àti àwọn ìtàn ní ọlọ́kọ̀ ọ̀jọ̀kan. Ǹjẹ́ adẹ́nìkan ní ojú òpó lọ́hùn? Salamu aleykum, salamu aleykum.
Asalaamu alaikum wa rahmatullah.
Kí ló kọ yín bí ẹ ti pè wá? Shakir.
Láti Sìkúlọ́nù.
Sèpìlọ́nù tó.
Naam. Ìbéèrè.
Ní abala ìbéèrè, àti béèrè ìbéèrè lọ́wọ́ Fashakir.
Ìbéèrè kan lè béèrè.
Ìbéèrè kan. Ok, ìbéèrè kejì tó ti yá. Fashakir.
Alo.
Hello. Afashakir. Ọ̀rẹ́ bí ẹ pé
97 24 26 26, 92 03 60 31 fún àwọn tí a bá fẹ́ pè wọlé.
Tó ọ̀rẹ́ pé Fashakir tún padà kúrò ní orí òpó. Ẹ má fi ṣe ìbínú pẹ̀lú ọgọ́rọ̀ inshallah tí ẹ bá tún láǹfààní àti pé padà wọlé, ẹ á máa béèrè ìbéèrè kejì ní ọwọ́ yín inshallah. Tó gbọ́ wa tí a bá fẹ́ pèsè orí ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Wa alaikum salam, hello. Naam, Afa Shakir. Ọmọ mélòó ni Ànábì bí? Ọkùnrin mélòó, obìnrin mélòó?
Ọmọ méje ní bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Allahu akbar. Ọkùnrin mélòó, obìnrin mélòó?
Ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́rin.
Ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́rin. Ẹ dákun bá dárúkọ àwọn ọkùnrin náà, kẹ́sì bá dárúkọ àwọn obìnrin náà. Náà? Ẹgbọ́n sókè, ẹ dákun ẹ jọ̀ọ́.
Ibrahim, naam.
Ibrahim náà. Àkọ́kọ́ Ibrahim, Afawa Shakir. Àti dákọ̀ Ibrahim, ẹni àkọ́kọ́ nìyẹn, ẹni kejì. Qasim, ọkùnrin kejì nu, ọkùnrin kẹta.
Ọkùnrin kẹta.
Nínú ọmọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Naam. Zaid.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Àwọn obìnrin, bismillah. Ruqayya. Fatima. Zainab.
Umm Kulthum. Allahu akbar, máa tóbi.
Allahu Akbar.
Tó ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ ní ìpè Ọlọ́run ní kẹlẹ́ fún àṣepọ̀ sórí ètò ní wákàtí àsìkò yìí tó ẹ máa wà ní.
Ṣùgbọ́n ìta fi kún fún yín ni pé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ní ọmọ tí ń jẹ́ Zaid Abdullahi ní orúkọ àbúrò yín Abdullah.
Allahu akbar.
Ọ̀dà.
Insha Allah.
Salamu alaikum.
Tó ẹ rí i pé orí tèmi náà tiẹ̀ ń wú fún àwọn ọmọ yìí tí wọ́n ń pè ẹ̀yìn tí ẹjọ́ mi nílé orí yóò máa wú bí. Salamu alaikum. Wọn ni wọ́n ti gùn orí èkó 9724262697 24 26 26 náà ní ojú òpó 92 03 60 31. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń bẹ ní Zongo tó jẹ́ pé àtọ̀sọ́ àtòrú náà fi ń lọ kí wọ́n Zongo. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń bẹ lẹ́bẹ̀, tí wọ́n ń bẹ ní Basaji, tí wọ́n ń bẹ ní Sagbado, tí wọ́n ń bẹ ní Gọ́tàjí, tí wọ́n ń bẹ ní ẹ̀bẹ̀, tí wọ́n ń bẹ ní Pọ́tà, tí wọ́n ń bẹ gbogbo ilẹ̀ tí máa ń gbẹ́tò. Tá a bá fi àwọn ìyá wálẹ̀ ní pé kẹ́ máa pè ní ìsìn, ẹ bẹ̀rẹ̀ sí máa pè lẹ́mọ̀ gbọ́ pé mo kí lágbájá ìwọ̀nba wákàtí 5 tí mo filẹ̀ nígbà tí àti bẹ̀rẹ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ya wọlé ní àdógọ́mẹ̀ ní salamu aleykum. Salamu aleykum.
Wa aleykum salaam wa rahmatullah. Kí ló kọ láti bọ́lá tí ń pè wá? Láti Àmútíyèbè, Hadiyatu láti Àmútíyèbè.
Kí ló kọ́ lé kéwìn yín? Darul Kitab wa Sunna.
Ibo lẹ ha Kùránì, ibo lẹ ha Kùránì yìí dé? Suratul A'la. Darul Kitab wa Sunna. Ilé wọn àwọn Sheikh wa Mutahhir nìyẹn. Allahu Akbar. Ẹni Suratul A'la bí? Ok, ẹ bá ní mú láti, ẹ bá ní ka Suratul Tin. Ẹ bá ní ka Suratul Tin.
Bismillah. Oya, Suratu Tin. Suratu Tin.
Suratu Tin.
Àbí kọ́ gbé láti bẹ̀rẹ̀ fún mi bàbá, ẹ bá gbé láti bẹ̀rẹ̀.
Ṣé ká bá yín bẹ̀rẹ̀ àbí? Wàtíní wàzáìtún. Wàtíní wàzáìtún.
Ètò 27.
Sister Hadiyatu.
Ṣé kọ́ béèrè lọ́wọ́ ẹ?
Ṣé ìbéèrè ṣé kí n mú ìbéèrè kejì wá? Sister Hadiya. Tí wọ́n bá ní gayril maghdubi alayhim waladdallin. Kí ni ẹ máa ń sọ? Ọ̀rọ̀ ẹ ṣe pé jazakumullahu khair.
Ṣé ó dáhùn béèrè? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ ọdún 10.
Allahu Akbar tó.
Tó Hadiya, tí a bá ṣe takbiratul ihram tán, kí ni a máa wí kí a tó ka suratul Fatiha? Tí a bá ṣe takbiratul ihram tán, Allahu Akbar àkọ́kọ́ lórí ìrun tó bá ṣe tán, kí ni nǹkan tí a máa wí ká tó ka suratul Fatiha? Tí a bá ṣe Allahu Akbar àkọ́kọ́ lórí ìrun, kí ni a wí ká tó ka suratul Fatiha? Tó
Ẹ béèrè ìbéèrè kejì.
Ẹ béèrè
Àwọn ní kí a béèrè ìbéèrè kejì.
Ó ti gbìyànjú ọmọ ọdún 10.
Ìbéèrè kejì ni pé súrà wo ló kéré jù nínú Al-Qur'an? Súrà wo ló kéré jù nínú Al-Qur'an? Bọ́lá bá tóbi.
Allahu Akbar.
Tó jazakumullahu khairan. Tó ẹ mọ̀ wà létí gbọ́, ẹ mọ̀ gbọ́ insha Allah.
Ojú òpó wa tó ti sílẹ̀, àwọn ọmọ wa ẹni pé wọ́n ń gbìyànjú. Eléyìí dá yóò máa jẹ́ kí ọkàn àwọn ọmọ wa kí wọ́n máa kí, yóò sì máa jẹ́ kí wọ́n máa nígboyà. Ẹ̀yìn ìmọ̀mù wa, ayé tá à ń lò lọ nísìnyí, àwọn ohun tá à ń ṣe yìí, àwọn òbí mi kò tí ì yé wọn. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mò ń ṣàkíyèsí, pàápàá jùlọ lọ́dọ̀ àwa mùsùlùmí. Wọ́n ń ṣe ìdánwò gba orí line nílẹ̀ Lárúbáwá sílẹ̀ Áfíríkà nísìnyí. Kì í ṣe pé mò ń lọ Saudi, mò ń lọ ṣe ẹ̀zámù mọ́, mò ń lọ Cairo, mò ń lọ ṣe ẹ̀zámù. Èèyàn ń bẹ́ ń bí lórí tẹlifóònù, wọ́n sì ń ṣe ẹ̀zámù ránṣẹ́. Àmọ́ tẹ́yìn ò bá ti ní àwọn Ẹ̀kọ́ wọn bá tá à ń ṣe yìí, ẹni pé yóò máa bẹ lómi lẹ́rù nígbà tí ò bá wà fàmílì ẹ̀ pẹ̀lú àwọn kìíní àdénìkan lọ́hùn Sport FM àlọ́.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam.
Kí ló kọ láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Ramzia Muhammadu Awal láti Sàgbàdì.
Ramziyatu Muhammad Al-Awwal láti Sagbado. Lékéwò ni ẹ̀ ń lọ ní Sagbado lọ́hùn?
Dárò Dúró.
Àwọn ọmọ bàbá lọ wọlé jù láàárọ̀ ìfá. Àwọ̀dà ẹ̀ ìbọ̀lẹ̀ Kùránì yín dé?
Suratul Inshiqaq.
Inshiqaq. Idha sama'u inshaqqat tàbí? Àbúrò kan nìyẹn.
Òun náà ni.
Ok, a jẹ́ pé inú àwọn ní àálà lẹ́wà nìyẹn. Ẹ̀ẹ́dínnábà àwọn ní àálà. Ẹ wá ní ẹ bá ní mú láti bí.
Ọmọ ọdún mélòó ní iná?
Ọdún mélòó?
Ọmọ ọdún 12.
Ọmọ ọdún 12.
12. Ok, ẹ bá ní mo báyìí. A'udhu billahi minash shaitanir rajim. عليه رزقه فيقول ربي أهانن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما إذا ما ابتلاه.
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
Ẹ tún yẹn kà.
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
Naam.
وأما إذا ما ابتلاه فقدر وأما إذا ما ابتلاه ربه
Sister Ramziya. Sister Ramziya.
نعم.
Ẹ ṣe gbọ́ béèrè tí mo béèrè dáadáa ṣá? Ṣe gbọ́ béèrè tí mo béèrè, ṣe gbọ́ yé dáadáa? Àbí kí n tún béèrè?
نعم.
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
وأما إذا ما ابتلاه فقدر وأما إذا ما ابتلاه ربه.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe pọ̀, Sister Ramziya. Ìbéèrè kejì. Áyà tẹ́ ń ká yẹn nínú súrà wo ló wà?
سورة الفجر.
Suratul Fajr. Ẹ ṣe pọ̀.
Tó ẹ wá bá ẹ dáhùn béèrè.
Tó Sister Ramziya, tí a bá ṣàlùwàlá, kí ni nínú àwọn kan tó bá àlùwàlá jẹ́ wọ́n pọ̀? Dákun bá a sọ márùn péré nínú àwọn kan tó ba àlùwàlá jẹ́. Márùn nínú àwọn kan tí ó ba àlùwàlá jẹ́.
Èso.
Èso.
Kéèyàn jẹ ata.
Kéèyàn jẹ nǹkan.
Ata.
Ata ó ba àlùwàlá jẹ́. Tó ó di méjì.
Ìtọ̀.
Ìtọ̀ ó di mẹ́ta.
Ìgbẹ́.
Ìgbẹ́ ó di mẹ́rin.
Kí àwọn wò wò.
Kí wọ́n wò kó náà ba àlùwàlá jẹ́, tó di márùn-ún. Tó Hajj Ramziya, nǹkan tá ọba àlùwàlá jẹ́ o, pẹ̀lú gọ́lá inshallah àlàyé wọn lórí ẹlẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, kí ni àwọn wò kó náà kó ba àlùwàlá jẹ́. Tó bàbá Abdulwahab.
Àyàfi tó bá jẹ́ pé owó débi pé ṣáwà fi ń jáde lára ẹ̀yìn tádùn fi ń wá iyùn nìkan ni.
bá wò dé àyè tẹ́lẹ̀ pé lára rẹ̀ nìkan ló kù.
Ọlọ́run ṣàánú wa ní kó ó jẹ́ kí ó dùn tiwa. Àwọn àtàbà tún níbẹ̀ lórí ohun tí ẹ béèrè ní ẹ̀kan ní béèrè sẹ́ẹ̀rí.
Ojú òpó sílẹ̀ fún wa o.
Kọ́lọ́run ṣàánú wa ní Islam ti rọrùn púpọ̀ gan sìn.
Tó jẹ́ pé ìwọ tí o bá lówó àti rọ́mọ ẹ lọ sílẹ̀ Lárúbáwá tó sì kéwú tó jáde sanawi, ìmọ̀nà bíi kápẹ́ ó jáde SS, ó sì wọ̀nyẹ́kẹ́ ó jáde.
Babak.
Ọgbà báàkì rẹ̀ ní Faransé ń bí. Ó lẹ́tọ̀ọ́ àti kàwé láti online. Wàláhì ó wà nísìn. Kódà gbogbo ohun tó lè kọ́ lẹ́kọ̀ọ́ náà ló wà ní online sìn. Kódà náà grammar ló fẹ́ kọ́ ní kéwú ni, tajwid ló fẹ́ kọ́ ni, sira ló fẹ́ kọ́ ni. Gbogbo ẹni kódà tẹ́ bá ti ń lọ sórí YouTube báyìí, tẹ́ bá ti ń gba wọn mọ̀ gbé wá, wọ́n á sì mọ̀ kọ́ ilé ẹ̀kọ́ bí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n bẹ́ ń school lọ́wọ́ náà tí ò sí ìnira kan bẹ̀. So àwọn ẹ̀rí wọn, ìwé ẹ̀rí wọn sì wà mọ́ adára bìmọ́ná. Ó lè ṣe exam yẹn lórí WhatsApp, wọ́n á béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n á dáhùn, wọ́n á ṣe exam, wọ́n á sì gbàwé ẹ̀rí tó jẹ́ pé ní gbogbo ayé, gbogbo ibi tó bá mú dé, wọ́n jẹ́rìí sí pé bẹ́ẹ̀ ni ó kàwé.
Torí
Déédéé ló jẹ́ pẹ̀lú àwọn tí àwọn náà lọ sílé ẹ̀kọ́. Ọkọ̀ yìí pé yàtọ̀ díẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹni tó lọ physically báyìí àti ẹni tó wà ní online, ẹ̀kọ́ yẹn ó mọ́ yàtọ̀ síra wọn díẹ̀ náà ni.
Yóò yàtọ̀ díẹ̀.
Díẹ̀ mọ́ wà ń bẹ̀. Ṣùgbọ́n wípé bóyá ò lè kọ́kọ́ ní online, wà á kọ́kọ́ lọ́nà ayọ̀ very easy now. Àti pé àwa mùsùlùmí, especially àwa Yorùbá, ẹ̀kọ́ Islam ò jọ wá lójú púpọ̀. Ohun tá a ta sí ni business, ẹ̀kọ́ tí ó mú owó wá àbí ẹ̀kọ́ tí civilization àbí ọ̀làjú ló hẹ̀ ní ohun tí àwa ta sí púpọ̀, tó ti jẹ́ pé òun lóhun tí ń kó bá wa lónìí ní àtàrà ẹ̀sìn.
Tó gbé wá.
Ní tó jẹ́ pé ohun tí ò tó nǹkan wá sì fi gba nǹkan gidi lọ́wọ́ wa.
Ọ̀wọ̀.
Náà.
Àti pé bàbá ṣe rí nípa online program, ó depend lórí cost tí wàá tún ṣe náà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí tẹ́fà olùlọ́ yìí wí, tó yẹ pé àwọn course tó yẹ pé bóyá ọkàn máa kàwé lásán ni, ó lè help púpọ̀. Àwọn tó pé àwọn course tó yẹ pé bá bí onídìí bá bí àwọn something like practical àbí kankan báyẹn, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. Ọ̀rọ̀ nídìí ẹ̀sìn nìkan tí wọ́n máa assist ẹ nílé, tí wọ́n máa lecture rẹ nípa àwọn practical yẹn.
Wà níbẹ̀.
So online program ti pọ̀ gan tó yẹ pé kó lọ́ọ́ ti wà ní gbòòrò báyìí lọ́pọ̀lọpọ̀.
Lórí agbára yẹn, practical yẹn gangan ó ń bẹ nísìnyí tó jẹ́ pé wà á kọ́kọ́ sí ọdún kìíní nílẹ̀ yìí, ẹ̀kejì, bọ̀ tó bá di ọdún kẹta tó fi di pé bóyá wọ́n á rí gbogbo physically, wọ́n á fún ẹ ní ìwé pé kọ́ mọ́ bọ̀ wá.
Ó ṣe wà nìyẹn.
Tó jẹ́ pé wàá lọ sí yòókù lọ́hùn ọdún 2 tó kù lọ́hùn. So òun wáyé nísìnyí, so ẹ̀kọ́ yẹn pọ̀ nsìn.
Tó.
Àwọn yẹn ń ṣe síra, àwọn yẹn ń ṣe lóga ní online, ṣẹ̀ríà, gbogbo ẹ̀ ló wà lọ́la lónìí tó sì jẹ́ pé wallahi Alhamdulillah.
Ṣẹ̀ríà online tó ṣe pọ̀ gan. Quran gan.
Tó mo kí àwọn àfọwọ́ méjì tí wọ́n wà pẹ̀lú wa ní òwúrọ̀ yìí. Ẹ wá dákun, kí ni mo fẹ́ sọ ni pé kí ni ohun tí ẹ lérò pé ẹ lè sọ fún àwọn òbí wa tí ó jẹ́ pé wọ́n rán ọmọ lọlé kíw, pàápàá jùlọ àwa tá a jẹ́ Yorùbá, torí pé àsìkò ò sí mọ́. Ẹ̀yin tẹ́ ẹ pè wá àfẹ́ tó ká tó ní ká gbà yín tán, ká tó pèrò, ká tó kò lórí ètò, àsìkò ti lọ. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fún àwọn afáwa láàyè láì jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ kékeré kan kó ló ti pé wọ́n kò lórí ètò. Kí ni ohun tí látọ̀dọ̀ Ustaz wa Ibrahim Kiyemi, kí ni tẹ́ sọ fún àwọn òbí lórí wípé báwo ni wọ́n ṣe lè mójútó àwọn ọmọ wa lórí kéwú tí wọ́n ń ké? Àti pé àwọn ọmọ wa tó jẹ́ Yorùbá, kékeré bóyá àwọn àbúrò wọn ṣe sọ, wọn ò bìkítà. A sì ń wò wípé bá a ṣe ń ṣètò yìí ní ìṣẹ̀lẹ̀ yìí, ìyá mi ti ní à nítorí kó wá sílẹ̀ láti ilé tó fẹ́ ṣe láàárọ̀ yìí ni ọlọ́sùn nù wọn.
Allahu Akbar.
Ẹ wá dákun, ipò wo ni èyí tá a gbé dání, kílẹ̀ kọ ipò wo ló wà àti ipò pé káṣàbàbọ̀ wá sí iná?
Alhamdulillah, bàbá wa létí ọ̀fẹ́. Ṣe rí àkọ́kọ́ náà, ìmọ̀ràn tí màá gbà wọn òbí ni pé ní láti ìpìlẹ̀ wọ́n ti fi ọwọ́ yẹpẹrẹ mú ohun tí à ń pè ní kéwú. Ṣùgbọ́n lónìí kéwú wù àwọn òbí, àmọ́ Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé àti kékeré láti ń pẹ̀ka ìrókò, apá ò ní ká mọ́.
Ìrókò tó bá dàgbà pọ̀ ò ní ka mọ́.
Ṣe rí púpọ̀ náà wọn òbí ayọ̀kùnrin kan sọ ó ní alladhina jahadu fina lanahdiyannahum subulana.
Lára di aláǹsọ̀bọ̀ lánàá.
Ṣe rí ìgbìyànjú òun láyé fẹ́. Ẹ rí i pé bá a ṣe ń sọ pé àwọn òbí ọ̀fọ̀ àwọn sílé kóyè, àwọn òbí kan gbìyànjú lórí àwọn ọmọ, pàápàá jùlọ lórí kéwú. Tó yẹ pé bí wọ́n gbìyànjú lórí àwọn ìwọ́n rí lórí. Ṣùgbọ́n kan tí ń gbà wọ́n ní pé àwọn àfẹ́sì wa Abdulwali ìwé lẹ́ẹ̀kan. Ẹ rí i pé business ta fèsì yẹn kò sọ bó fẹ́ dá sí i. Lápèjúwe nísìnyí, kò sílé kéwú tó wà táwọn náà ní gbìyànjú táwọn náà ṣe lórí àwọn ọmọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n púpọ̀ náà àwọn òbí àìkọbẹ̀rẹ̀ sí ibi kéwú bí ibi ìwé. Wọ́n sọ̀rọ̀ kẹfẹ́ nìkan jù ní, mo ní tó bá fi lè mú ọ kéwú tó kàwé, wàláhì inú ayé ò lè ráre. 100% sure. Kọ́ wọn máa sọ fẹ́ nìkan jẹ́ pé kọ́ fa ìyàn ọgọ́ ìyàn 50 tó kàwé nílẹ̀ tó gùn ta wà yìí, tó yẹ pé bẹ́yà even nínú ká fún àwọn ọ̀ràn mílẹ̀ kápẹ́ Yorùbá wa lásán tó ka ìwé lásán tí ò kéwú, Nínú àwọn Yorùbá wa lásán lẹ̀ yìí tó pé bóyá ìwé lásán yìí gan tí wàá gbé níbi tó yẹ pé all expect. So kò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ nu wọn lẹ́yìn ìgbà tí wọ́n kàwé yẹn tán in the business náà padà lọ́n face. Ṣùgbọ́n èyí tó yẹ kí wọ́n mójútó yẹ pé ewu ní ó fi lò gbèsè ayé, ewu ní ó fi gbénu ayé pé kò fi ní sí ẹsẹ̀ gbé nínú ayé. Kò sí nǹkan tó lè la nínú ayé tó ju Ọlọ́run lọ, wàláhì. Àmọ́ nítorí tí a fi jẹ́ bá fi lè mọ Ọlọ́run, kò lè nígbàgbọ́ pé Ọlọ́run lè là òun. Ọgbọ́dọ̀ kọ́ mọ Ọlọ́run náà kó tó lè mọ̀ pé Ọlọ́run lè là mí. Kí ni kàtà ṣe tọ́lọ́run fi là wá? So lè kí ó láti lè bá àwọn nǹkan báyìí pàdé kọ́nà kò fi yé ní kọ̀ọ̀kan.
Ní gẹ́gẹ́ bí Àwọn sọ àjọ pípẹ́ ọ̀dà àwọn òbí oní tí ń wá wá, especially àwọn ìyàwó.
Ẹ bá fi kún un.
Ẹgbẹ́ tí wọ́n ní kan lọ sí kí ó tí ò bá lọ, wọ́n yẹn béèrè pé bóyá ọ̀la bí ọ̀lọ́kọ̀ bá tí ò bá lọ léwu, wọ́n lu tiẹ̀ ta. Ṣùgbọ́n kọ̀ lọ́lé kí kò sí ọgbọ́n ohun tí problem ti wá lónìí ni. Especially àwọn bàbá wa náà, ọmọ mi lọlé kókó mọ́ lé kí ó, òbí mi ò ti mọ ibi tó mọ kí ó rí. Nígbà tá a gan ọ̀kọ́ àtúwọ́n gbìyànjú láwọn ìpínlẹ̀ báwo lọ́la wa, àwọn ọmọ wa lọ́la wa, ṣùgbọ́n bàtà àwọn ṣe gbìyànjú tó yẹ. Bí ní ọmọ ẹ̀ ń wálé kéwú, ọ̀dà ní sẹ́ ẹni kọ́ mọ́ lọ lé kéwú kọ́ lọ kéwú ẹ̀ rà tíra fún un. Bí àgbẹ̀ tí ó lọ sóko ní tó fẹ́ lọ roko tí ò mọ̀ kọ́ lọ́wọ́ tí ò mọ̀ àbá wọ́n ra ẹlòmíín ra ìwé 100 mọ́.
Wọ́n sì ń ra àlọ́ gọ̀bọ̀ ẹ̀ fún wọn Àbúrò rẹ̀ mi sọ pé ìṣẹ́jú 5 ló kù fún mi. Mo bèrè kan lọ́wọ́ àfọkẹ́ oyè bẹ́ẹ̀ kan. Mo ní ẹlòmíì ti wò pé alájì ò ṣe wá sílé ní àwọn ọmọ ni wọ́n ń ẹlòmíì wò pé tá à ń ṣe yìí eré ni. Ipò wo ni wáàsí kó wáàsí àti èyí tá à ń ṣe yìí? Ẹ jẹ́ kí wọ́n bá dáhùn kí wọ́n dáhùn.
Èmi ó sọ pé àti wáàsí àti èyí tá à ń ṣe yìí tí ò kó nù. Ṣùgbọ́n èyí ó ń lapa púpọ̀ àrọ̀ mọ́. Ọmọ mi ní ṣe bá ń ṣe wáàsí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bí kéèyàn mọ pàlọ́ lọ́dọ̀ ẹni.
Allah.
Ṣùgbọ́n tó bá gbọ́ pé bóyá wọ́n ń ka Kùránì, ọmọ mi wá irú rẹ̀ ó wù á torí àṣekè Wọ́n lọ́wọ́ àfa mi kan tó sọ fún mi pé Sheikh Mutawakil ó ní wọ́n ń sọ walimatul Kùránì níjọ́ kan, òun ń kàwé ní Ghana gbà yẹn, òun ń ṣe wáyé kò òun lọ́wọ́, wọ́n á ṣe walimatul Kùránì, wọ́n á gbé ọmọ kékeré kan jáde, ọmọ wa ka Kùránì lókùn lórí ló sóhun dé madrasa Zongo.
Allah akbar. Allah akbar.
Lónìí kò sẹ́ni tẹ́ bá fẹ́ kókó lẹ́gbẹ̀ẹ́ kúrò kọjá ìlọ tó bá pé Mutawakil ọmọ ìgbé àpò yẹn gbẹ.
Ẹ̀yin ẹgbẹ́ tí wọ́n ti gbọ́ yẹn, ọ̀la á tẹ̀síwájú lórí ètò yìí. Gbogbo ẹ̀yàn ọmọ pátá ẹ̀yin tí ẹ̀ náà fà ní lónìí tó bá dọ̀la láàyè yanjú gbogbo ẹ̀. Àwọn tó gbogbo orókè ẹgbẹ́ bùn ẹ̀bùn bẹ́lẹ̀ lóríṣiríṣi. Tẹ ó ajavọ́n ní tẹ̀kẹ̀sẹ̀ Alhaji Taofik, ọmọ mi Ashraf náà bẹ̀ ń bí, Fọmiṣẹ́ náà bẹ̀ ń bí, àwọn ọmọ mu wa wọn bẹ̀ ń bí.
Gẹ́gẹ́ bí àlékún lọ́la, àwọn ìyá wa ní àyè láǹfààní àti pè wọlé.
Láti pè wọlé.
Insha Káfá wọn láǹfààní.
Káfá àwọn ìyá wa lọ́la láǹfààní. Ó dáa, inshallah. Alhaji Muhammadu Sọ́ọ̀lù Elétò lèmi jẹ́ àpàsàdọ̀ Ọ̀làtúndé Àkànní láṣẹ lọ́wọ́ àwọn àpàdé la. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam.